Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run tí ẹ̀ ràn Ta Ọlọ́run lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí pé kíyà ò mọ̀ jẹ Ta Ọlọ́run, kí wọ́n mọ̀ yẹn jẹ. Àdúpẹ́ àti pé pàápàá jùlọ kí ilẹ̀ Yorùbá ó tó, kí ilẹ̀ káàárọ̀ òjíire ó mọ́ dàrú. Ẹ ṣé, àdúpẹ́ o. Ọlọ́run ní da tí náà rù, ilé àtọ̀nà tí náà ní dàrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí n bá ní kí n máa dákọ ká má tí mo mẹ́nìkan pọ̀ ṣìnṣìn. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ní ìgbẹ́jọ́ tá a lọ nílọrin lónìí ló di àná, àtàná là bá ti ṣe fídíò yìí tó lọ́pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ wípé kí la lọ sọ ńlọrin, ṣùgbọ́n àtàná là bá ti wá ṣe fídíò yìí, ṣùgbọ́n torí pé a pẹ́ dé Ìbàdàn lánàá, wàhálà náà pọ̀, kí mo lè mọ̀dẹ̀ wàhálà sí wa, kó lọ́ọ́ lórí mọ̀dẹ̀ wàhálà sí wa. A pẹ́ dé Ìbàdàn lánàá ni òde jẹ́ ká sí lánàá. Wọ́n yẹ báyìí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ gbogbo ayé ò gbọ́ lónìí, torí BBC Yorùbá wọ́n ṣètò lórí ẹ̀. Bàbá wa dáadáa Ààrẹ Òpìtàn Lájí Abbas, àwọn náà ṣètò lórí ẹ̀. Wọ́n wá ní àwọn àbá wa wá ní pé ẹni oníkàn láti gbọ́ pọ̀n. Èmi náà sọ pé lónìí èmi náà ṣètò lórí ẹ̀. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwọn tó fi bàbá ajé náà ṣe. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń sọ̀pọ̀tà lọ́lọ́run. Àdúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí tó fẹ́ kí ọ̀rọ̀ náà yanjú pé ẹ̀fọn bọ́lá mọ́lẹ̀ kò máa lọ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, gbogbo yín láàmú dúpẹ́ lọ́wọ́ yín, torí pé ọ̀rọ̀ yìí àwọn kan tí wò pé nígbà tá a bá jà kátà wá parí ẹ̀, ikú bó lẹ́sẹ̀ jà mí pé tipẹ́ tipẹ́ làwọn bàbá ti wà, wọn ìbára wọn jà kí wọ́n táwọn àwọn tó ó tún pọ̀ náà àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ náà yé tán. Ṣùgbọ́n wà sí wà máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti lọ kóòtù pé ó ti fẹ́ tán, ó ti tán, yóò tán lọ́la. Kódà ọ̀rọ̀ ò tí ì yanjú, èmi mo tó fi wọ́n lọ́kàn balẹ̀ pé yóò ti yanjú. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ pọ̀nà ti yanjú, láì mọ̀ kọ́kọ́ ò tí ì yanjú. Mo máa fi wá ní ìsìn pé ọ̀rọ̀ ò tí ì yanjú o, kò tí ì yanjú. Ìwé mo mú dání yìí, ọ̀rọ̀ ò tí ì yanjú. Bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ò tí ì yanjú o, ilẹ̀ nìyẹn kan nú o, torí owó táyà yẹn pé àtàwọn Ọlọ́run ṣe, ṣé wọ́n lágídí ni, ṣé o ṣe gbá ni, àbí wọ́n mọ iná tiẹ̀ pọ̀ náà mò ń ṣe. So gbogbo àwọn èèyàn tá a ti wá ń pè mí àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ ti yanjú, ọ̀rọ̀ ti yanjú àti sọ́kó tán, tó pé mi tó rò pé ẹ àti di kan náà, àwọn àtàwọn lọ́yà jímọ̀ sọ̀rọ̀ àti dọ̀rẹ́ àti di ara kan. Kí wọ́n mọ sọ fún àwọn èèyàn pé kí wọ́n tún wá sọ fún àwọn èèyàn pọ́rọ̀ ò tí ì yanjú, yóò dàbí ẹni wípé mò ń bá àwọn tó pè mí lẹ́jọ́ lórúkọ jẹ́. Tí èèyàn bá ti wá pè mí ní àwọn sọ pé ọ̀rọ̀ ti yanjú, ẹ̀ á ti yanjú ẹ̀, gbogbo kan mú kálukú wá balẹ̀ pé ọ̀rọ̀ ti yanjú ẹ̀. Nígbà tí ìpẹ̀jọ́ eléyìí tí wàá dé làwọn èèyàn wá ń wò pé àti mọ́ ló ti yanjú ni, tọ́pọ̀lọpọ̀ sọ pé wọ́n ti yanjú ni, ó ti yanjú, wọ́n sọ fún wa, ó yẹ ti yanjú sílẹ̀. Mí náà sọ fún àwọn èèyàn láti mọ́ ka ẹ̀mí àwọn èèyàn sókè. Lákọ̀ọ́kọ́ nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ fún ẹ pé Ta Ọlọ́run, àwọn ò ní kó di mùsùlùmí, láti pé tí bíbí sọ bí ò bá bíbí náà nù pé sẹ́ni ó di mùsùlùmí ni, mo ní wọn ò ní di mùsùlùmí o, ṣùgbọ́n sọ pé Ta Ọlọ́run, àwọn tó ṣẹ̀ tẹ̀sẹ̀ kéèbú sí ẹni wọ́n mọ̀ bínú, tí mo sì jáde tí mo ṣe tán àti ṣe. Lẹ́yìn ìgbà náà wọ́n tún jáde, àwọn lọ́ọ̀yà wọ́n tún sọ wípé Ta Ọlọ́run ẹni nígbà tó o bẹ̀bẹ̀ tán yìí, ó tún kù tá a ṣe o. Àní kí ni wọ́n tún fẹ́ ká ṣe? A tún lọ sí, wọ́n tún ní ká wá sí Ìlọrin, ẹ̀sìn pa káwọn babaláwo lẹ́yìn, kí sèmi nìkan mo lọ. Wọ́n dàbẹ̀ ni pé àbí ó fojú di wá, onìkan wá ń bọ̀. Mo tún káwọn babaláwo lẹ́yìn, a tún lọ. A tún lọ ní ìlọ́pàá, lọ bẹ̀bẹ̀, ìlọ tùbúnùbí, ìlọkọ́rọ̀ mọ́ dàrú, kílẹ̀ Yorùbá mọ́ dàrú, a tún lọ. Lẹ́yìn ìgbà níbẹ̀ wọ́n tún wá sọ wá pé kò tí ì tẹ́ o, ẹ ti ẹ̀ dẹ́ wa wò. Bàbá mi, kí ló kọ bàbá mi yìí, bàbá Bàrígà, àwọn náà sọ̀rọ̀ yẹn náà yọ̀rọ̀ mi nígbà gbogbo pé ẹ ti ẹ̀ dẹ́ wa wò, kẹ́ ẹ tún lọ ṣe press release, kẹ́ ẹ wá wò bóyá ọ̀rọ̀ tán àbí onítàn, kẹ́ ẹ tiẹ̀ fi sàwọn lẹ́nu. Bàbá Bàrígà àwọn náà sọ, orí yín ò ní dàdú bàbá yìí. Bàbá Bàrígà wọ́n yẹ pé ẹ tiẹ̀ bẹ̀bẹ̀ kẹ́ ẹ ṣe press release, kẹ́ ẹ wá fi sàwọn lẹ́nu bóyá àwọn ò tẹ̀jọ́ ká, àwọn ò ní tẹ̀jọ́ ká. A ṣe press release lẹ́yìn ìgbà tá a kó lọ ni tá a lọ bẹ̀bẹ̀, a tún wá lọ ṣe press release. Nígbà tá a dé, a tún ṣe press release. Tẹ́ bá rí gbogbo ẹ̀, gbogbo press release yẹn náà, ẹ mọ̀ wò lójú screen ká ṣe ní African newspaper, Nigerian Tribune. Àtúnṣe lérò pé àwọn náà wá pé kẹjọ tán, kí lèyìn fẹ́ máa bára wọn fà, kò sí ìyẹn tá a fẹ́ bára fà ní kílẹ̀ Yorùbá tó ní gbogbo akódá ní. A ṣe press release. Ìgbà tá a ṣe press kínní tá a fi sórí newspaper, Táwọn press tó gbé jáde, àwa náà ti ní èròǹgbà pé ọ̀rọ̀ ti tán. Nígbà tá a dé kóòtù tó tẹ̀lé, wọ́n sá sún, wọ́n sún, wọ́n sún, wọ́n sún, wọ́n sún. Èyí tá a padà lọ tí wọ́n padà sún, torí nǹkan tuntun tó ń dùn yàn lọ́tọ̀ pé à bó la kó sí wọn láti Ìbàdàn, táwọn tí agbẹjọ́rò wa ti mọ̀ pé wọ́n fẹ́ sọ ẹjọ́ tí ò ní sọ fún wa, táyé pé àwọn àdébẹ̀ àgbọ̀ kan ti sùn, ìyẹn tuntun tó ń dùn yàn. Àwọn pé nígbà yẹ pé ìtùbínùbí la fẹ́ lọ fún wọ́n ti ẹ̀ sùn, kò yẹ kó tún dùn wá. Nínú ẹjọ́ mẹ́rin, àwa mú kan ìkànnú ẹ̀, wọ́n ti wọ́n tá a lọ tí wọ́n padà sùn, wọ́n sọ pé à wọ́n ti tó ẹjọ́ ká, àdúpẹ́. Kódà tún ṣètò níjọ́ náà pé à ẹjọ́ kan ti lọ́nbẹ̀, àdúpẹ́ o. Ìdùnnú náà la tún gbé wá sí kóòtù míì tó tẹ̀lé léyìí tá a wá gbẹ̀yìn yìí. Mo mẹ́sàn-án lẹ́sẹẹsẹ ní o. Ọ̀tún ọmọ mọ̀jẹ́ mo rò ní mí, mo fẹ́ mọ mo sẹ́sẹsẹ, mi ì fẹ́ kánjú kó pọ̀. Kóòtù èyí ló wá bí kóòtù mi ta wá ní àná yìí wípé à nígbà wọn ti bẹ̀rẹ̀ sí í yọ ẹjọ́ lẹ́yọ̀ kan pé tànà tá a wá yìí náà, mo kù tú nígbà tá a ti ṣe gbogbo tán ní ká ṣe, wọn ò tún yọ òun náà kúrò nínú ẹjọ́ ni. Mo débẹ̀ lánàá, mo kí àwọn èèyàn, mo kí gbogbo wọn, mo kí wọn tínú mi dùn, tí mo kí gbogbo àwọn tó jẹ́ lọ́ọ̀yà gan, mo kí wọn. Nígbà tí nìyẹn kan nú mo tún fẹ́ nínú mọ́ bárakùnrin ṣe dénú tó gbọ́n tó bóyá gbéwèé lèmi lọ́nu. Ah, mo kà á kí tún lè léyìí. Wọ́n á pé ẹ wọ́n tún sọ́mọ̀ mi ni wípé ìwé ẹjọ́ mi ní tí ẹ̀ mọ bí tí mo fẹ́ kọjú sí mọ́ tí mo fẹ́ wò pé à ṣe bí ẹjọ́ igbó tẹ́ ní ká ṣe láti ṣe gbogbo àwọn ẹ̀sìn ní nílé ti pé à ẹjọ́ ti tẹ́. Ó ní wọ́n ṣe gbélé mi lọ́gbà tá a débẹ̀ lánàá ni. Mo á ń béèrè lọ́wọ́ ẹni tó gbélé mi lọ́pẹ́ à kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ pé wọ́n sánmọ̀ mi ni. Mo ní ta ló sánmọ̀ mi ní wèé Chief Magistrate Court Ìlọrin? Wọ́n sọ pé wọ́n á kọ síbẹ̀, wọ́n ní US Imam number one, ẹni tó sánmọ̀ mi níwèé number two ni Dr. Ahmed Ọlárẹ̀wájú Alifulani, complainant. Ẹ àwọn ìyàwó tiẹ̀ bá wọn tó ti kí ni wọ́n fi hàn yín, bóyá ń ka orí àkọlé ẹ̀ fún yín. Complainant. Wọ́n wá sọ́mọ̀ èmi aláwọ̀kọ́ ẹni tó kọ́ sọ́mọ̀ ni Òṣàtọ́lá. Wọ́n ní Òṣàtọ́lá Abímbọ́lá, orúkọ Facebook tó lò ní Ìṣẹ̀ṣe Làgbà. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ defendant tán kọ síbẹ̀ bẹ́ẹ̀ kọ síbẹ̀ pé Adégbọlá Abdulaziz Tani Ọlọ́run. Ìyẹn jẹ́ pé complainant méjì, US Imam with complainant kejì Dr. Ọlárẹ̀wájú Alifulani, defendant Òṣàtọ́lá Abímbọ́lá and Adégbọlá Abdulaziz. Má bìlẹ̀ tó fún mi pé a bóòlù sì jẹ́ báyìí. Wọ́n ní gbogbo àtàn ní kábẹ̀bẹ̀, bàbá wa Alifulani náà wà ń bẹ́ẹ̀, gbogbo náà sọ pé ògo Ìlọrin làwọn, pé ká bẹ gbogbo wọn papọ̀. Àìbẹ́ gbogbo Ìlọrin, kódà àtúnbẹ̀ ọba ẹntì àti ẹ̀ ẹntì àti ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ pé ẹ ogun gan abẹ́ ogun wọn, abẹ́ everybody, pé láti jẹ́ pé kí ẹjọ́ ó tán. Kódà tí wọ́n ní kéèyàn bẹ́ẹ̀ gan, mo tún bẹ̀ pé tàbí pé ẹ wọ́n ní kẹ́ ẹ̀yàn má jẹ́ èkuru kó tán láwo ni. Ìgbẹ́ tí mo wá ní mo wá pé a ó yẹ porúkọ Ọlárẹ̀wájú Alifulani ó tún wà ń bẹ̀, US Imam. Mo mọ̀ pé US Imam lọ́ọ̀yà wọn ni, mo lè dá wọn mọ̀ dáadáa. Wẹ́ wọ́n sọ pé kèsì mi ganan fẹ́ pè lẹ́jọ́ ibi tọ́rọ̀ tó ti wá ni o. Wọ́n ní kèsì mi ganan fẹ́ pè lẹ́jọ́ pé àbí Òṣàtọ́lá Abímbọ́lá fẹ́ pè lẹ́jọ́. Ok, ẹ wo òun náà ni US wọ́n ní ẹ jẹ́ nǹka ń gbé bọ̀bọ̀ ọ̀yẹ́ bá manage ẹ̀ bẹ́ẹ̀. In the Chief Magistrate Court of Kwara State in Ìlọrin, Judicial Division holding at Ìlọrin, between US Imam ESQ number two, Dr. Ahmed Ọlárẹ̀wájú Alifulani. Wọ́n wá kọ́ àwọn méjì pọ̀ as complainant against àwa and Òṣàtọ́lá Abímbọ́lá number two, Adégbọlá Abdulaziz Tani as defendant. Wọ́n á ní kí la ṣe? Wọ́n ní táwọn kan síbẹ̀ ni pé direct complaint of criminal conspiracy, direct complaint of criminal conspiracy, defamation, injurious falsehood, criminal intimidation and intentional insult with intent to provoke breach of peace against Òṣàtọ́lá Abímbọ́lá and Abdulaziz Adégbọlá Tani Olohun, contrary to and punishable under section 96/1 and 97/2 391 3 wọ́n ṣàkọ gbogbo ẹ̀ síbẹ̀, respectively, of the Penal Code Law of Kwara State. So nítorí kan sí title ẹ̀ nìyẹn. But níbi níwájú wọn náà tí yẹn pè jáde irọ́, èmi àti Dr. Ahmed Ali Fulani pè mí lánàá, Ali Fulani pè mí lánàá, in short, wípé ta lọ́lọ́run ń pè ọ́ lẹ́jọ́ o. Ó wá ń ká mi lápẹ́ ó kọ yín ni mo bá ń bẹ ẹ. Wọ́n ní ẹ ń pè lẹ́jọ́, ẹ Òòṣàtọ́lá la fẹ́ pè lẹ́jọ́, ẹ mi ò sì ní wọ́n pè lẹ́jọ́, ẹ bóyá US mọ̀ ló pè lẹ́jọ́. Bó ti wá ń wà láàrin àwọn méjì yẹn pé a ṣé Dr. Ali Fulani àti US Imam, ó sì jẹ́ pé ṣùgbọ́n ọkọ̀ mi ló wà níbẹ̀ ni wọ́n gbé wèlé lọ, àbí you just complain criminal of defamation of character, info sudden intimidation, gbogbo ẹ̀. Ibi tẹ́ ti kan tèmi ni pé to provoke, insult and bring Òṣàtọ́lá and Adégbọlá Abdulaziz, àwọn méjì náà kó papọ̀. Wọ́n ní Òṣàtọ́lá and Adégbọlá Abdulaziz. Ẹni tí nínú gbogbo ẹ̀ náà, àwọn náà tún padà sọ síbẹ̀ pé ẹni wà ní Italy, ẹni yẹn ń ṣètò lórí afẹ́tẹ́gùn Òṣàtọ́lá Ìṣẹ̀ṣe làgbà nínú ọmọọ̀ká yìí. Ìṣẹ̀ṣe làgbà ló kọ péjì ẹ̀ lórí atẹ́gùn, ó ń ṣètò lórí atẹ́gùn, bóyá wàá bú wọn. Ok, fọ́tò yìí náà tó wà bẹ̀, ṣe rí fọ́tò yìí tó wà nù sọ́mọ̀tàn fún mi, fọ́tò pé wọ́n ní ó bú US Imam níbẹ̀. Ok, ìyẹn kan wá ṣẹlẹ̀. Bí mo ṣe wá rí fọ́tò yìí, mo wá lọ sí Facebook, mo wá wá Ìṣẹ̀ṣe làgbà lọ. Nígbà tí mo rí, mo wá rí pé ihun tó ṣe yìí gan, fọ́tò àti fídíò yìí tán sọ pé wọ́n fi bú US Imam yìí, ó jẹ́ ìgbà tí mi ò tí ì jáde kó prison. Ní táwọn ń sọ nínú ìwé yìí ni pé wípé bóyá mo mọ̀ wípé àbí mo ní kó mọ búyàn, àbí mo ṣe agbátẹrù láti mọ búyàn, àbí mi ń mọ̀ wípé láti pé ìtàn mi sọ́mọ́ àwọn méjì papọ̀ ni pé fẹ́mi láti ṣàlàyé bí wọ́n ti mú un. Ta ló lọ́run lóyún olólùfẹ́ tó pọ̀ tó sì nífẹ̀ẹ́ ṣẹṣe látara mi? Ṣùgbọ́n èmi ò dé Italy rí. Ẹni wọ́n ní Italy rà, èmi ò dé Italy rí. Èmi àtẹni yóò ya fọ́tò papọ̀ rí, a sì náwó papọ̀ rí, ní ìpín kan kí n ṣe kan kí n pè rí. Onóòsì èmi onóòsì onóòsì ìṣòro bóyá wà Nàìjíríà yìí mọ̀ ní ìmọ̀ mọ̀ sí ń pa tiẹ̀ pé mi ò dé Italy láyé pé bóyá ó nìyẹn kan títa ọlá àti Òṣàtọ́lá sí papọ̀, àbí tọkọtìyàwó ni wọ́n, bóyá níbi tó ti fi wọ́n sora wọn, tó jẹ́ pé tí Òṣàtọ́lá bá wá ń bá àwọn US Imam àti Alifulani lórúkọ jẹ́, èmi ní wọ́n àtúnpè. Èyí ló wá ń ní gbogbo àwọn sọ pé ah, táwọn lọ́ọ̀ sí wọ́n ló yẹ kó tún pè ní ṣé báyìí ni, ṣé bá a ti bẹ̀bẹ̀, ṣé bí gbá. Ṣùgbọ́n mi àti Alifulani sọ̀rọ̀ lánàá, tán pè mí, tán sọ fún mi pé àwọn ò mọ̀ pé tó jẹ́ kí mi wá sí fídíò ni pé nígbà tí Alifulani sọ pé àwọn ò mọ̀ ń pa rẹ̀, wípé àwọn ò bá mi ṣẹjọ́ rárá, bẹ́ẹ̀ sọnù tó mi ò mọ̀ bẹ́ẹ̀ ń parọ́. Èyí mi pé Alifulani clear conscience wọn pé àwọn ò mọ̀ ń pa ẹjọ́ tó bá mi pè é. Tẹ́lẹ̀ pé ẹni tí wọ́n bá pẹjọ́ ni wọ́n tún wá gbé fọ́tò ẹ̀ sí mi lọ́wọ́, but táyé pé mi náà bá fẹ́ á pé ẹni bá pẹjọ́ òun ni wọ́n sẹ́ndì ẹ̀ fún, ni wọ́n gbé lọ, ni wọ́n bọ́ a lọ sí Italy ibi tó wà. Èwo wà ní tèmi tó ti wá mú mọ́ nígbà tá a fẹsẹ̀ kan bomi tí ò tí yọ tẹ̀sí ní ká tún ti méjì bọ̀. Ǹjọ́ lásìkò kankan tẹ́ ẹ rí láàrin èmi àtẹni, ìgbà èmi àtẹni yóò ṣètò pọ̀ rí, tẹ́ ẹ pé èyàn àti ẹ̀ mọ̀ ṣètò pọ̀ tí yóò wá sọ pé ẹ ló ẹ ẹ jẹ́ pé ẹni báyìí wọlé, ìgbà tí a pè wọlé ìyìn nínú bẹ́ẹ̀ ni yìí. Nítòótọ́ ń ṣẹ̀ṣẹ̀ ni, gẹ́gẹ́ bí o sì ẹni pé ìṣẹ̀ṣe làgbà lórúkọ péjì oníṣẹ̀ṣe ni. Ṣùgbọ́n tí kí mùsùlùmí kó ṣẹ̀ ní Ìbàdàn, ká lọ mùsùlùmí tó wà ní Italy wípé ẹ tó ìkan jọ jẹ́ the same muslim, mùsùlùmí kan ṣẹ̀ ní Ìbàdàn, àwa mú nígbà táwa máa yọ pé ah, ṣe bí mùsùlùmí lọ́pọ̀ rẹ, mùsùlùmí kan náà wà ní Italy, ẹ mùsùlùmí tó wà ní Italy ti ṣẹ̀ wá, ẹ mùsùlùmí Ìbàdàn, ìṣẹ̀ṣe kókó ogun apọ̀ ni. Àbí kí wọ́n lọ mú ibì kan tí èmi àtòṣàtọ́ láti jókòó ya fọ́tò papọ̀ rí, èmi ò dídá ìgbésẹ̀ ṣẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n èmi àti ẹjọ́ jókòó papọ̀, àbí adéléṣìpù kan papọ̀ rí, àbí mo á ṣètò gẹmọ tí àá bó ti ẹ̀kọ́ kẹtẹ àá pè pé ẹ̀ ló ẹ̀yà gbọ́ Òṣàtọ́lá.
Ẹ tí ní nọ́mbà ẹ̀, gbogbo wọn onífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ ni wọ́n. Tí bá nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ tó bá búyàn, ǹjẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ tó búyàn ní Italy, ǹjẹ́ ẹkún fi mọ́ bí ẹni tó wà Nàìjíríà, kí wọ́n á súnmọ́ ẹni tó wà Nàìjíríà? Èmi ò wá láti bẹ̀rẹ̀ orúkọ nìkan jẹ́ bọ́n tí gbogbo ayé sọ ni pé ọ̀gbẹ́ni mọ́gọ́rẹ́ o, o kàn ń tọ́lẹ̀ ẹni o, ìwọ náà bẹ́ẹ̀ máa fa case o. Ní tí gbogbo ayé sọ nìyẹn. Tẹ́yìn ò bá gbọ́, ní tí gbogbo ayé sọ nìyẹn pé ìwọ náà fẹ́, ìwọ náà sì bá fa case. Wọ́n lé wọ́n ti wọn ò fẹ́ fìwọ́ lẹ̀ ní akpẹ́ fẹ́ fìwọ́ lẹ̀, irú ẹni lẹ́kún lọ bá. Ǹjẹ́ mi tí wàá wà ní, ǹjẹ́ mi tí wàá lágbára àti kọ́ṣẹ́ ẹni yìí gan? Ẹbí mi pé síbo lágbára àti kọ́ṣẹ́ ẹni lẹ́yìn tí ìmọ̀ nọ́mbẹ̀ tí ń ṣètò tiẹ̀. Àwọn yẹn pọ̀ lọ́la ìtàn bú àwọn àfa tán, sì bú Alifulani tán, bú everybody. Ẹ wá ẹ bá ilé ẹ̀kọ́ wá wò pé ṣé wàá rọrùn fún mi àti nọ́mbà gbogbo wọn pé màá ní nọ́mbà eléyìí, màá pè, màá ní nọ́mbà eléyìí, mí ni mo fẹ́ ní nọ́mbà. Dájúdájú tẹ́ ẹ bá gbé mi lórí eléyìí, tí bá fi lágbára àti kọ́ṣẹ́ eléyìí, mo gbé lágbára àti kọ́ṣẹ́ gbogbo àwọn yòókù náà o. Tá a gbé lórí eléyìí tàbí ta Ọlọ́run ìwọ la gbé ẹ bá kọ́ṣẹ́ ẹ sáwà kóòtù kó wá defend ẹ. Ẹ kí n lágbára àti kọ́ṣẹ́ àwọn yòókù náà. Ẹ wá wọ àwọn yẹn tó wà lórí mídíà tó ń bú àáfà, tó ń bú gbàdán báwo. Ẹ kàn rò pé ẹ̀yin ṣé gbogbo ẹ̀yin mùsùlùmí náà máa ń bira yín pé tí wọ́n bá sọ pé mùsùlùmí kan, ṣé gbogbo wọn lẹ mọ̀ lẹ́ni contact wọn? Kò ṣeé ṣe fún mi náà. Tí máa ṣe nǹkan ló nífẹ̀ẹ́ tí mò ń ṣe, ó wá ń bọ́ ẹlòmíì, ṣé màá sọ pé ẹ ló ẹ máa fa ìgbà tó wọ́n máa ń padà lọ ṣe program, máa ń kúrò àti program yìí. Mo wà ní correctional center nígbà tó ṣe program yìí. Ṣé ìtàn wà ní correctional center, mo lè pè é kún bá mi búyàn kí ọgbà ayé máa wo jẹ́mi tí wọ́n correctional center, mo lè pè é kún bá búyàn. Tẹ́gbà tí wọ́n fẹ́ apẹ́ ní ìlẹ́jọ́, èmi wọ́n ti wá gbúrò èlé lọ. Ẹjọ́ ìta lọ fún lánàá, òǹgàn tó padà yanjú. Nínú ẹjọ́ mẹ́rin àti yanjú kan, okùn mẹ́ta. Wọ́n tún wá ìkan tó ti wá kún lánàá báyìí, torí kò ṣeé ṣe kí níjọ kóòtù báyìí kí ní mi lọ kóòtù, tó ṣe kí níjọ ní lọ kóòtù yọ kóòtù, tó yẹ pé èmi àti Sàtọ́lá náà jọ sọ́mọ̀ ẹ pé òun lọ̀rọ̀ gbèrú. Nígbà wọn ti dákọ̀ mí bẹ̀, wọ́n jọ pè wá ni. Ṣùgbọ́n nǹkan tó fẹ́ kó rẹ̀ sí gbogbo ayé ni pé Alifulani sọ wípé, Alifulani wọ́n sọ wípé àwọn ò mọ̀ ń pa àwé yìí, wọ́n láwọn mọ̀ ń pa yàrá, torí mi ò parọ́ mọ́ èèyàn. Ṣùgbọ́n èmi náà sọ fún Alifulani lánàá pé ẹ wo, wọ́n kọ ọkọ yín sí kẹsẹ́ mi mo kọ́ US Imam Dr. Alifulani ìmú tán kọ sí ni èmi òun ni gbogbo ayé wò yẹn, wọ́n mú sùn ẹ̀ fún yín tẹ́yìn dáadáa, yín tán kọ sí nìyẹn, US Imam and Alifulani náà gbé sórí ìwé yẹn. Tí ẹ tí wọ́n gbé pọ̀ sí òrè pé wọ́n sọ fún gbogbo ayé pé irọ́ o, US Imam nìkan ló bá mi fa, ló ń bẹ́ mi àti Òṣàtọ́lá fa case o, àbí US Imam ló kó ló sọ pé mo tàtọ́lá pé wọ́n kó wa pọ̀, mi lè sọ torí pé ó kọ àwọn méjèèjì náà ló wà mí. Nípasẹ̀ dé yèmí ìwà láti búyan o, àbí àyè àbí àgbẹ̀ nìyẹn kan, ṣùgbọ́n mo wá láti sọ fáwọn èèyàn níbi ọ̀rẹ́ dé dúró, torí ẹ̀yin gbogbo ìgbó ayé mo ní sọ fún gbogbo ayé pé ọ̀rọ̀ ti parí, ọ̀rọ̀ ti parí, ọ̀rọ̀ ti parí. Àyè mo ṣe ìlànà pé ọ̀rọ̀ táwọn ní pé parí, tá a sọ fún gbogbo èèyàn pé ọ̀rọ̀ ti parí, ọ̀rọ̀ ò tí ì parí o. Àbí nígbà tí n bá pẹ́ ẹni iṣẹ́ mi ẹ lọ bẹ̀ táyì ti bẹ̀ tọ́rọ̀ bá yé tán, even tí ọ̀rẹ́ bá ti àfẹ́ wá, tí ọ̀rẹ́ bá fẹ́ wáyé ipe ẹ wọ́n ti fẹ́ sọ ta ọlọ́mọ mẹ́nìkan ṣe ẹ̀kọ́ ẹkún sọ pé àwọn pílẹ̀yà tó ń yẹ pé ẹ mọ̀ so ẹni mẹ́ni yìí, ẹ jí kẹ́ni yóò dá ọ̀ràn rẹ̀ tán, torí kò sí àrídájú kan tẹ́ fi sọ pé èmi àti obìnrin yìí àjọ wà, àbí pé àjọ ń pera wa. Ẹ má àrídájú wa, kò sáà àrídájú kan tẹ́ fi pé ẹbí àjọ wà. Ǹjẹ́ èmi tí mo wá wà ní, ǹjẹ́ èmi tí mo wà ní prison nígbà yẹn tí mo fi ń correction nígbà yẹn, ǹjẹ́ mo lè bá sọ fún ẹni tó wà ń ta tàwọn èmi lè mo tiẹ̀ fẹ́ pè ń ta àtàkùn mo fẹ́ pè yàn gan, àti pé ibi tí mo wà gan, ǹjẹ́ wọ́n jẹ́ kí n pè yàn? Ǹjẹ́ tí má pè yàn, jẹ́ mo lè pè yàn ní ìdàkọ́ńkọ́? Ẹ má lè pè ní ìdàkọ́ńkọ́ ní prison, wọ́n sọ pé ẹ yá pè ní ìdàkọ́ńkọ́, ẹ yá gba fóònù kó lọ pè ní ìdàkọ́ńkọ́ nígbà máa pè pé ẹ lò ẹ yá ẹ lọ bú wọn, ẹ lọ bèrè gbogbo àti mo lò ní correctional center. Kò sí kọ́ tí mo ṣe tí ò sọ ọ́fíìsì kankan bẹ́ẹ̀. N ò jẹ́ kí n mọ̀ dá kọ́ ṣe débi pé màá dá yẹn pé mi ò ní freedom, mi ò ní anything to privacy. Ṣé n fi anything to privacy nígbà tó fún yẹn pé kó lọ mọ búyàn? Gbọ́n tó wá kọ síbẹ̀ ẹ bí Òṣàtọ́lá pé Òṣàtọ́lá Obìnrin tó pè ní ṣẹ̀ṣẹ̀ làgbà tó wà níbí, wọ́n ti bóyá dá tánìṣì méjì wọn, gbogbo ẹ̀ ni wọ́n á kọ síbẹ̀ pé wọ́n ló tún parọ́ mọ́, wọ́n ló parọ́ mọ́ Ali Fulani, wípé Ali Fulani sọ wípé Ali Fulani ló sẹ́ẹ̀tì, ló gbèrò bí àwọn ajínigbé wọ́n ṣe lọ pàdé bàbá wa ààrẹ òpìtàn Laji Abbas. Wọ́n ohun tó wọ́n ló sọ síbẹ̀ pé Ali Fulani ló àrẹ́ǹjì ẹ̀. Gbogbo kíní yìí mi ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n ló sọ síbẹ̀, wọ́n ló sọ síbẹ̀. Gbogbo kíní ní tí ì mọ̀ ń pa ẹ̀, tèmi sì ń wá bẹ́ẹ̀ ọ̀sẹ̀ méje tán. Ẹ̀jẹ̀ ṣé mi tí wọ́n wá bẹ́ẹ̀ ọ̀sẹ̀ méje tán, ǹjẹ́ mo sì lè lọ bẹ́ẹ̀ nìkan kó tún mọ̀ gbìmọ̀ pọ̀? Èyí lábọ̀ mo fẹ́ fún gbogbo ayé, torí àwọn èèyàn pé ta Ọlọ́run ò sọ̀rọ̀ ni, ò sọ̀rọ̀ ni, ò sọ̀rọ̀ ni. Níjẹ́ tí o pé mi pé ní sọ̀rọ̀ December, February 5 ni mo nítún yọjú wájú ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ yìí tí mo ti mẹsẹ̀. February 5, Monday tí ń bọ̀ yìí, ní ti yọjú ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tí mo ti mẹsẹ̀. Tí gbogbo ẹ̀rín báyìí ìyìn mọ́wọ́ ìmẹsẹ̀ o. Ẹjọ́ lẹ́jọ́ náà tún gbé tẹ̀mí láyà báyìí. Ẹjọ́ tètè pè mí gan ìyìn tí dìfẹ́ǹdì ẹ̀tàn, ó sì kú kéèsì mẹ́ta lọ́rùn mi. Wọ́n tún gbé ètí èyí lè tí ó kàn mí, wọ́n tún kàn mọ́. But òótọ́ mi níbẹ̀ ni pé bàbá Dr. Ahmad Ali Fulani pè mí wípé ta lọ́lọ́run a ti dáríjì hàn, ń sì bọ́ ṣẹjọ́ o, ń mọ bí wọ́n ṣe lọ forúkọ rẹ̀ sínú ìwé ẹjọ́ o. Ọmọ tí ń bú àwọn làwọn pè lẹ́jọ́. Èyí tún wá tún yèmí náà lẹ́nu tọ́lẹ̀ mi sẹ́yìn pé mọ̀jẹ́ mọ̀rọ̀ lómi èmi mọ̀rọ̀ jọlọ́jọlọ́. Ok, ìdí ni o, ọmọ tí ń bú wọn ni wọ́n pè lẹ́jọ́. Ọmọ tí ń bú wọn wà ní Italy. Ṣebí kí ni Italy wá sí mu lọ, àbí ọmọ tí ń bú Italy wà, ọmọ tí wọ́n bú wọn àbí ibẹ̀ náà mo ti kọ́, ibẹ̀ náà mo ti kà pé Italy wà. Mo fọlọ́run ṣẹlẹ́rìí, mi mọ̀ pé Italy wà o, mi mọ̀ pé Italy wà. Inú ìwé mo ti kà á, torí mo bẹ́ẹ̀ mo ti kà pé a reside in Italy. Ṣe mẹ́mbàsì lẹ́sìn mo lọ àbí kẹ́ mo lọ Italy? Ó ṣe ajẹ́ pé mi torí agbogbo àwọn àjọlọ lọ́yìn lọ bẹ̀bẹ̀ ni pé kó sì kẹ́ ijó Sàtàn sẹ́ni pé ṣẹ́túni tó tún jáde. Èmi ò mọ̀ wí o, kò jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ń gbọ́. Ṣùgbọ́n tèmi rí báyìí nísìnyí ni pé nígbà tí ẹnìkan ṣẹ̀ ní Italy, tèmi tí mo wà níjà ara ṣẹjọ́ ẹ̀, èmi wà ní ìdílé àdán tẹ́lẹ̀ ni, èmi náà lẹ́jọ́ wájú ẹ̀, kékeré mi náà lẹ́jọ́ wájú wọn. Ẹjọ́ tèmi àti yanjú ẹ̀ tí mo sì ń wáyé pé àti yanjú ẹ̀, àti yanjú ẹ̀, àti yanjú ẹ̀. Ókè táwọn pa yanjú ẹjọ́ tèmi tí mo tún wá ń jẹ́jọ́ ẹlẹ́jọ́ tí mo ṣẹjọ́ tèmi, ṣé ǹjẹ́ mo lẹ́tọ̀ọ́ láti máa jẹ́jọ́ ẹlẹ́jọ́ tí mo ṣẹjọ́ tèmi nígbà tí yanjú ẹjọ́ tèmi? Àwọn gbogbo ohun oníbo yẹn wọ̀nyẹn wọ́n ti àti ẹni ayẹjọ́ tèmi gan nínú mẹ́rin àti yanjú kan, mo sì ń sọ fún gbogbo ayé pa àti yanjú gbogbo ẹ̀, torí pé àwọn èèyàn, àwọn tó wà lọ́rin náà bọ́ sí social media, àwọn bíi Sheikh Sakaba, wọ́n bọ́ sí media pé ẹjọ́ ti yanjú. Sheikh Labib yẹn dáadáa ní yẹn tí ẹ̀ dáadáa jẹ́ ni bàbá Labib yẹn pé ẹjọ́ ti yanjú. Everybody bọ́ sí media pé ẹjọ́ ti yanjú. Àwọn òkúta gidi náà sọ ń jọ yẹn pé ẹjọ́ ti yanjú, kò sí ìyẹn kan mọ́. Báyìí wọ́n bọ́ sí media pé ẹjọ́ ti yanjú, tí wọ́n á fẹ́ ọ̀rọ̀ mi lọ́wọ́ mo lẹ́jọ́ ti yanjú, tó sì jẹ́ pé ẹjọ́ kan ló lọ́nu mẹ́rin. Ṣùgbọ́n ẹjọ́ ti yanjú tí mo sọ ni pé nígbà tí ẹjọ́ kan sì lọ ju mẹ́rin, mo mọ̀ pé yòókù náà lọ, ó wá yọ kí mẹ́ta yòókù ó lọ, ó tún di mẹ́rin padà. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ó ní wo lákọ̀ọ́sí pẹ̀lú kọ́ lódún rẹ̀ yọmí ìfà ọ̀yọ́mí ò kójú mọ́ tì mí. Mo kí o gbẹ̀yìn tẹ́wọ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú àpọ́nlé mi o, ẹ kú àdótì mi. Ìfóònù dójú tì wá, olúmọ̀lẹ̀ dójú tì wá, àwọn gbadúmọ̀lẹ̀ dójú tì wá o. Ṣùgbọ́n ìṣe láti fi pọ ẹnìkan kan lórúkọ jẹ́ o, ṣùgbọ́n mo ṣe láti sọ fún gbogbo ayé pé ta Ọlọ́run kí lẹ tún lọ sí lọ ni tí wọ́n lẹ́sìn yẹjú ẹjọ́ ni láti fi hàn wọ́n tó mọ̀ tẹ̀ sí pé àwọn ẹni pè mí látàná pé a ń gbọ́ sí òótọ́ ni, sí òótọ́ ni ẹ kí ló tó wàá sọ fi sọ lórí ètò pé wọ́n tún pè lẹ́jọ́ mi.
Tẹ́ ẹ̀ pé ọ̀tọ̀ ní bí wọ́n yìí sọ̀rọ̀, ẹlòmíràn rí pé àbúrò tó fẹ́ mọ́ bá àwọn yẹn ló kọjá ni kébí kì í sáà sì mo pera mi lẹ́jọ́. Èyí tí mo tó rí nù kí mo bá ṣe kúrò ní mo bá ṣe. Ṣùgbọ́n tèmi, ṣùgbọ́n tí ohun tí ẹni tó fẹ́ fún gẹ́ ló sọ pé ó ní ẹjọ́ ilé ìpè kò kàn mí, pé kì í ṣe mi wọ́n pè pípẹ́ ẹni tán pè ní. Ṣùgbọ́n tí ìbá ṣèmi ni ẹjọ́ yìí kan tẹ́pẹ́ ẹni tán pè ní. Ìbàdàn lèmi wà. Ẹ wo iye, ẹ wo tí ìnà wá sí lọ ni 3 on 5 tí ìsìlẹ̀jọ́ lọ́n 5. Ó sì wá jẹ́ pé ẹni tó wà ní Italy ni ó jèso tí wọ́n á kèmí tí wọ́n wà Nàìjíríà. Gbogbo ẹni tí mo máa bá sọ̀rọ̀ àmọ̀kọ́lọ́gbọ́n ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ó ní ẹṣẹ lọ́bẹ̀ ṣe wẹ̀ ní tẹ́ bá jẹ́ pẹ̀lú rọrùn. Ẹ ṣé o, ojú òní tiwa lọ́mọ ní dojú tiwa o.